Ẹ káalẹ́, èyí ni ìròyìn ní ṣókí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Tóyọ̀sí Adésínà lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn agbébọn pa olùjọsìn méje ní mọ́ṣáláṣí kan nípínlẹ̀ Kaduna. Wọ̀nyí ni àwọn agbègbè tó farapa níbi ìkọlù tó wáyé ní India àti Myanmar. Àwọn agbébọn ti pa olùjọsìn méje nígbà tí wọ́n ya bo mọ́ṣáláṣí kan tó wà ní abúlé Saya-Saya níjọba ìbílẹ̀ Ìkàrà ní ìpínlẹ̀ Kaduna. A gbọ́ pé lálẹ́ ọjọ́ Ẹtì Friday ní ìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí àwọn mùsùlùmí ń ṣe àdúrà ìṣáì lọ́wọ́ ní mọ́ṣáláṣí tó wà lágbègbè ọ̀hún. Ìròyìn gbé wípé àwọn olùjọsìn márùn-ún pẹ̀lú olórí fìjìláńtẹ́ kan ní àwọn agbésùmọ̀bí yìí yìnbọn lù ní mọ́ṣáláṣí lákòókò ìpàdé àdúrà tí wọ́n ń ṣe yìí. Olórí agbègbè náà, Abdulrahman Yusuf, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó fi kún un pé olórí àwọn fìjìláńtẹ́ ní abúlé náà wà lára àwọn tí wọ́n pa sínú mọ́ṣáláṣí lásìkò tí àwọn olùjọsìn yìí ń gbàdúrà lọ́wọ́. Yusuf sọ pé olórí fìjìláńtẹ́ náà ni wọ́n tọpasẹ̀ rẹ̀ dé mọ́ṣáláṣí tí wọ́n sì yìnbọn mọ́ àti àwọn mìíràn tí wọ́n fara gbá. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀kan nínú àwọn tí wọ́n farapa nínú ọgbẹ́ ìbọn ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ti Aminu Kano nípínlẹ̀ Kano. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá fún agbègbè náà, Mansir Al-Hasan, ó sọ wípé ẹ̀bi wà lọ́wọ́ àwọn aráàlú nítorí tí wọ́n kófìrí àwọn oníṣẹ́ ibi náà ní kùtùkùtù òwúrọ̀, ṣùgbọ́n tí kò sẹ́nikẹ́ni tó fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí títí di ìgbà tí àwọn oníṣẹ́ ibi yìí ṣe ìkọlù sí mọ́ṣáláṣí náà. Alhassan rọ àwọn olùgbé agbègbè náà wípé kí wọ́n má sun àsùnpara ìjọ́kíjọ́ tí wọ́n bá tún kófìrí àwọn oníṣẹ́ ibi kankan lágbègbè ọ̀hún, kí wọ́n fi tètè tó iléeṣẹ́ ọlọ́pàá létí fún ìdáàbòbò ẹ̀mí àti dúkìá wọn. Àwọn aráàlú agbègbè Kuki ní Manipur ti gbé ẹ̀ṣọ́ aláàbò dìde láti dáàbò bo ara wọn lọ́wọ́ ìkọlù ojoojúmọ́. Ìlú náà ló wà ní ibodè orílẹ̀-èdè India àti Myanmar tí àwọn akónilẹ́rú láti ilẹ̀ Gẹ̀ẹ́sì yà fún wọn ní ọdún 1948. Lẹ́yìn ọdún 2 tí ìjọba ológun gbàjọba ní Myanmar ní àwọn ọ̀kọ́ ẹ̀ṣọ́ aláàbò ti dojú ìjà kọ àwọn ológun tí eléyìí sì ti fa ogun níbẹ̀. Àwọn ènìyàn tó lé ní 80,000 ni wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn tí ọ̀pọ̀ ènìyàn sì ń sá lọ sí ìlú Manipur. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àjọsọ láàrin àwọn ènìyàn àti ìjọba méjèèjì tó gba àwọn ènìyàn láàyè láti máa rìn kọjá, ìyẹn lọ́dún 2022 níjọba India fi òfin dè é. Oníròyìn Yorùbá ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n náà, ó sì ṣàlàyé ohun tó rí lásìkò àbẹ̀wò rẹ̀. Ó ní àwọn aráàlú Myanmar wà ní ọgbà ẹ̀wọ̀n ní Manipur, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti lo àsìkò wọn tán ní ọgbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n wọn kò fẹ́ lọ sí ilé. Kí n tó mú ìròyìn ní ṣókí wá sí ìdánidúró, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn agbébọn pa àwọn olùjọsìn méje ní mọ́ṣáláṣí kan nípínlẹ̀ Kaduna. Wọ̀nyí ni àwọn agbègbè tó farapa níbi ìkọlù tó wáyé ní India àti Myanmar. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ní ṣókí ìtàlẹ́ yìí. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésínà. Ó dàárọ̀ o.